Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí. Ẹ kú dédé àkókò yìí. Orí ìkànnì Face TV Africa ní ẹ wà yìí. Ohun tí a fẹ́ sọ lénìí, ọ̀rọ̀ olóyè Sunday Igboho àti Ìbà Gani Adams, ìyẹn Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá lápapọ̀. Ṣe rí gbogbo àwọn tí wọ́n ń jáde fún Ààrẹ Ọ̀nà Kakanfò lórí olóyè Sunday Igboho, mi ò tí ì mọ̀ bóyá lóòótọ́ ni Ìbà Gani Adams ń pa àwọn ẹni láṣẹ láti máa jáde fún àwọn láti sọ̀rọ̀. Ṣe rí, torí wípé ohun tó ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè ilẹ̀ Yorùbá kò ń ṣe bí àwọn tó ń jáde fún olóyè Ìbà Gani Adams bí wọ́n ṣe ń jáde ló ṣe jẹ́ kó máa jáde. Ẹni tí ẹ̀ ń wò yìí, àgbàlagbà lèmi kà á kún, àmọ́ bí wọ́n ṣe ń sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀ bíi wípé kí n má sọ nǹkan ẹ̀mí tó máa dàbí pé ó máa mú mi bú wọn, torí pé bí àgbékalẹ̀ ọ̀rọ̀ wọn ṣe ń ṣẹlẹ̀, ẹ tí ì rí nǹkan dájú, ẹ jẹ́ ń sọ jáde bíi wípé lóòótọ́ ẹ olóyè Sunday Ìgbòho ló ń rán àwọn èèyàn tí wọ́n ń jáde tí wọ́n ń sọ̀rọ̀ nípa wọn. Olóyè Sunday Ìgbòho ní láti jáde láti bá àwọn èèyàn sọ̀rọ̀. Ipa tí olóyè Sunday Ìgbòho kó nígbà tí àwọn Fúlàní tí wọ́n ń da ilẹ̀ Yorùbá láàmú, kò tí ì sí ọmọ Yorùbá kan tó lè jáde wípé òun kóró ipa yẹn, torí wípé tá bá jókòó, tá bá wò, kí ni nǹkan tó lè Sunday Ìgbòho ṣe tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn fi nífẹ̀ẹ́? Torí pé ó fọnà tí ara ẹ̀ wípé òun máa jà fún ìran Yorùbá. A ní Ìbà Gani Adams náà ò gbìyànjú láyé ara wọn, àmọ́ tẹ́ bá wá ń jáde, èmi rí gbogbo ọ̀rọ̀ tí ẹni yìí ń sọ yìí gẹ́gẹ́ bí ìlara. Ìlara lèmi kà á kún. A máa play fídíò máàlù yìí, a máa play fídíò ẹ̀, àmọ́ ọ̀rọ̀ tí máàlù yìí ń sọ yìí, mò ń rí gẹ́gẹ́ bí ìlara wípé wọ́n ń lara olóyè Sunday Igboho. Nígbà tí olóyè Sunday Igboho pè, nígbà tí wọ́n ń ṣe mítìn ní ọ̀dọ̀ Ọọ̀ni of Ifẹ̀, ìyẹn Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì, tí wọ́n sọ̀rọ̀ nípa bí ààbò orílẹ̀-èdè Yorùbá ẹ̀ ṣe máa ní kìmí sí. Olóyè Sunday Igboho sọ a lot of things lórí fídíò yẹn wípé kí àwọn ọba ilẹ̀ Yorùbá sọra wọn dìkan, àmọ́ tó bá mọ̀ wípé wọ́n fẹ́ gbara wọn lẹ̀ lórí lọ́wọ́ àwọn Fúlàní, kí wọ́n kàn sí àwọn kọ́ pé àwọn alákíkanjú, pé àwọn alágbára pọ̀ nílẹ̀ Yorùbá. Wọn ò ní pé olóyè Sunday Igboho sọ wípé òun nìkan lálágbára tó wà nílẹ̀ Yorùbá. Ó pàápàá jùlọ ó gbóríyìn fún Ààrẹ Ọ̀nà Kakanfò, ìyẹn Ìbà Gani Adams tó wà lórí ìjókòó. Kí ni nǹkan tí ẹ fẹ́ jẹ́ kó wá ṣe? Kí ni nǹkan tí ẹ fẹ́ jẹ́ kó ṣe? Ṣe rí gbogbo àwọn tí wọ́n ń jáde fún Ìbà Gani Adams yìí, mo mọ̀ dájú pé ìfẹ́ àníjù lèmi kà á kún. Ìbà Gani Adams ní láti sọ fún gbogbo àwọn tí wọ́n ń jáde fún wọn yìí, ìbà lórúkọ jẹ́ lèmi kakin léyìí kún, torí pé tó o bá ti sí ìṣọ̀kan láàárín àwọn ọmọ Yorùbá, ẹ má jẹ́ kí n tàn yín, mi ò ní parọ́ fún yín, kò lè sí ìlọsíwájú lórí ààbò tó péye. Torí wípé tí àwọn ọmọ Yorùbá ò bá ti sí níṣọ̀kan, ẹ má jẹ́ kí n tàn yín, a kò máa dàbí pé a ní ìlọsíwájú rárá. Ọ̀rọ̀ tí mànù yìí sọ, ó sọ̀rọ̀ bí ọmọ kékeré, àgbàlagbà jẹ̀lẹ̀mí karú ẹni báyìí kún. Ìbà Gani Adams sì gbìyànjú nípa ilẹ̀ Yorùbá. Olóyè Sunday Igboho gbìyànjú títí ẹ̀ lákòókò tí Ọlọ́run ní kókó jáde. Kò jẹ́ ṣe nítorí wípé ó fi ń wá popularity, ó ṣe torí wípé nǹkan tí wọ́n ń ṣe fún àwọn ọmọ Yorùbá ń dùn lọ́kàn. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ní olóyè Sunday Igboho máa jáde wípé kí àwọn gómìnà àbí àwọn ọba kí wọ́n invite àwọn tó lágbára nílẹ̀ Yorùbá kó jẹ́ káwọn dáàbò bo inú igbó. Ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú igbó, ẹ wo bí àwọn Fúlàní ṣe ń pa àwọn èèyàn, ẹ wo bí àwọn Fúlàní ṣe ń ba oko àwọn èèyàn jẹ́. Ẹlòmíì máa ti á ti ṣe oko ẹ̀ fódìdí ọdún kan, ọdún kan àbọ̀, nígbà tó bá máa débẹ̀, ọ̀sán kan òru kan, wọ́n máa jẹ́ ba oko yẹn jẹ́. Ọmọ tó ò bá kí ń ṣe ọmọ àlè nílẹ̀ Yorùbá ò lè rí gbogbo nǹkan báyìí kínú ẹ̀ dùn sí i. Ohun tó fà á tí olóyè Sunday Igboho tó fi dàbí olóyè Sunday Igboho ń pariwo wípé kí àwọn èèyàn jáde láti defend ara wọn nílẹ̀ Yorùbá. Tíru ẹni yìí bá wá jáde tó bá wá ń sọrú nǹkan báyìí, ó jẹ́ kí àwọn èèyàn dẹnu ború irú èèyàn báyìí, torí ẹni yìí ò ń ṣe èèyàn gidi. I'm sorry to say, kò ń ṣe èèyàn gidi, torí tó bá jẹ́yàn gidi ni ó lẹ́tọ̀ọ́. Tó bá tiẹ̀ dàbí wípé ọ̀rọ̀ yìí rú ẹ lójú, ohun tó lè gbé fóònù ni tó lè pe olóyè Sunday Igboho pé nǹkan tó ń ṣẹlẹ̀ báyìí báyìí báyìí, àwọn ọmọ ẹ tó ń jáde báyìí báyìí báyìí, ó jẹ́ kọ́sọ̀ wọn, wọ́n á jẹ́ sọ fún ẹ bóyá olóyè, bóyá òun lòun ń rán wọn ní o, àbí wọ́n kàn ń ṣe tiwọn. Ẹ má jẹ́ ká máa sọ àwọn ọ̀rọ̀ tó máa dàbí pé ó lè fa wàhálà bí ìdíwọ́ láàárín àwọn alágbára méjì.
Alákíkanjú àti alágbára ni Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá. Alágbára àti alákíkanjú náà ni Olóyè Sunday Igboho. Ẹ má jẹ́ ká fa wàhálà àbí ká dá wàhálà alẹ̀ láàrin alágbára àti alákíkanjú méjì, torí wípé wọ́n wúlò fún wa nílẹ̀ Yorùbá. Èmi ń rọ àwọn ọba ilẹ̀ Yorùbá lápapọ̀ wípé ẹ jẹ́ ká gbìyànjú, ká jókòó, ká wo ohun tá a lè ṣe, torí wípé tírú nǹkan báyìí bá ń ṣẹlẹ̀, àwọn alágbára yìí náà la lè ké sí. Bí àwọn Fúlàní yìí bọ́ ṣe ń ṣe yìí, ó ti ń di wípé wọ́n fẹ́ ba ilẹ̀ Yorùbá jẹ́. Tí a bá jẹ́ gbìyànjú láti rí i wípé àwọn alágbára akíkanjú méjì, torí bíi wípé wọ́n fẹ́ dá wàhálà lẹ̀ láàárín Ààrẹ Ọ̀nà Kakanfò àti Olóyè Sunday Igboho ni. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ tí arákùnrin sọ. Àgbàlagbà ni, àmọ́ kò ṣe bí àgbàlagbà, torí àgbàlagbà máa ń tu ẹ̀wọ̀n èèyàn nínú ni. Torí ọ̀rọ̀ bẹ́ẹ̀ ni ṣe gbé àgbé bó ṣe gbé ọ̀rọ̀ kalẹ̀, bíi wípé ó ń fẹ́ ìjà àbí ó ń fẹ́ wàhálà kó ṣẹlẹ̀ láàrin Ààrẹ Ọ̀nà Kakanfò àti Olóyè Sunday Igboho. Ẹ jẹ́ kí gbogbo wa farabalẹ̀. Màá fẹ́ ká wo fídíò yẹn, kẹ́yìn náà wo ohun tí mo rí tó fi dàbí pé mo fẹ́ sọ̀rọ̀ díẹ̀ sẹ́ni, torí pé tí èèyàn bá jágbàlagbà tó ò bá lè pẹ̀tù sọ̀rọ̀, ó ní bó ṣe lè dá sí mọ́. Ẹ gbọ́ fídíò yìí, kẹ́ wo bó ṣe lọ, kẹ́yìn náà lè mọ ohun tí mo rí.
Orúkọ mi ni Chief Dauda Àsìkòláyé, tí mo jẹ́ administrative secretary fún OPC. Èmi dẹ̀ tún ni bá ààrẹ jíròrò, Ààrẹ Ọ̀nà Kakanfò of Yorùbá land. Torí a ti dákẹ́ látọjọ́ yìí, à ń wò. Nǹkan tí àwa ń wò ni pé a fẹ́ dúró kí ẹni tó jẹ́ ọ̀gá àwọn tí wọ́n ń ba orúkọ Ìbà Gani Adams jẹ́ kó jáde síta fúnra ẹ̀. Láti bí ọjọ́ 2 3 láti rí àwọn kan tí wọ́n ń jáde síta, tí wọ́n ba orúkọ Ìbà Gani Adams jẹ́, tó ń parọ́ oríṣiríṣi tó ń pa mọ́ wọn, especially láti ọ̀dọ̀ Olóyè Sunday Igboho. Wọ́n lè fẹ́ fi àsìkò yìí, wọ́n fẹ́ fi warn Olóyè Sunday Igboho. Tó bá mọ̀ yìí pé o bá fẹ́ ta sí ààrẹ, jáde síta fúnra ẹ̀ kó ta sí ààrẹ. Jáde síta one on one, kó ta sí ààrẹ. One on one is allowed. Jáde síta kó ta sí ààrẹ, kó sọ pé ààrẹ o, báyìí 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 o, kó fẹnu ààrẹ sọ̀rọ̀. Nǹkan táwa ń dóde tẹ́lẹ̀ nìyẹn. Kò kí ṣe pé kí o máa fi ọ̀rọ̀ kó máa pọ́n ààrẹ lé, kó máa sọ̀rọ̀ ààrẹ, kó máa pọ́n wọn lé ní ojú wọn, kó dẹ̀yìn kó máa rán àwọn ajá ẹ̀, kó máa rán wọn láti máa ba orúkọ ààrẹ jẹ́. Ọlọ́run Mr Wisdom, a mọ̀ pé àbúrò Sunday Igboho ni. Ó jáde síta, ó bọ́ sí, ó ń sọ trash, ó ní òun fẹ́ pẹ̀tù sọ́tún àtòsì. Ọ̀gbà tó débẹ̀, ọ̀tọ̀ ní nǹkan tó ń sọ. A dẹ̀ mọ̀ pé Sunday ló rán, torí a rí pé nígbà tí ọ̀rọ̀ yẹn lọ, olóyè Laji Abbas ó ń hype Sunday Igboho. A dẹ̀ gbọ́ from our own intelligent gathering, a gbọ́ bí Sunday Igboho ṣe pé àwọn èèyàn pé, ah, Laji Abbas ó sọ̀rọ̀ wa dáadáa o, ẹ̀yin méjì mẹ́ta ẹ jáde o, ẹ lọ ṣe program kẹfì back ẹ̀ lórí ọ̀rọ̀ tó ń lọ́nlẹ̀ o. Gbogbo ẹ̀ náà làwa náà gbọ́ tí yẹn jáde tó ń sọ wọ́nranwọ̀nran àgbọ̀ yẹn. Ọ̀sẹ̀ rí nǹkan tó jẹ́ kí n jáde síta lé ní gangan tó dùn mí jù tí mo fi jáde síta, tí mo ṣe wò pé àwọn ò fẹ́ dá gbogbo àwọn riffraff yẹn lóhùn tẹ́lẹ̀. Àwa wò wípé ká jẹ́ kí Sunday fúnra ẹ̀ jáde síta, kó jáde síta, kó gbórí jáde, kó ta sí ààrẹ directly. Dídé tó máa dé, tó ṣe the first video tó ṣe, bó ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ ló sọ pé ẹ nígbà tí ọ̀rọ̀ olóyè, nígbà tí ọ̀rọ̀ Jonathan, onìkan lòun jáde, onìkan lòun sọ̀rọ̀ kìnní kan, onìkan lòun jẹ́. Ẹnìkan nínú àwọn ọmọ tó wà lẹ́yìn ẹ̀ sọ wípé bẹ́ẹ̀ lẹ́nìkan náà pera ẹ̀ ní Kàkànfò. Onídàkẹ́ o, má sọ̀rọ̀ báwọn, má sọ̀rọ̀ báwọn, má sọ̀rọ̀ báwọn. Gbogbo yẹn plan work ni. Àwa náà mọ̀, eré orígi àsìkò ọmọ ẹdún ni. Ọmọ yẹn sọ̀rọ̀ tí ò bá ní nǹkan tó ń bá sọ, tó máa ń bá àwọn group ẹ sọ lẹ́yìn, ọmọ yẹn á sọ nǹkan tó sọ yẹn. Ọmọ yẹn wá sọ nǹkan tó sọ yẹn, wọ́n wá pamọ́ lẹ́nu pé kó dákẹ́ o. Òun ṣe yẹn pé kán lè máa sọ yìí pé o support nǹkan tó ọmọ yẹn sọ, whereas nǹkan tó gbèsè wọn nínú òun ni wọ́n sọ.
Ẹ bá wá wo gbogbo àwọn tí wọ́n ṣe tó ń sọ ọ̀ràn ọ̀ràn yìí o, tó ń sọ tí ò ṣẹlẹ̀ wọ̀n yìí o. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ìlú èbó náà wà o, wọn ò sí Nàìjíríà o. Olófẹ́ ja struggle, including their leader tó ń pè ní Sunday Igboho. Gbangba ló sọ wípé ìyàwó òun, ìlú òyìnbó ló wà, àwọn ọmọ òun, ìlú òyìnbó náà wà, wípé kò sí ọmọ òun kankan ní Nàìjíríà, kò dẹ̀ sí ìyàwó òun ní Nàìjíríà. So ṣé ẹni tí ò sí ìyàwó ẹ̀ ní Nàìjíríà, tí ò sọmọ ẹ̀ ní Nàìjíríà, tó ń fún alára ẹ̀ náà ní sálọ Nàìjíríà? Olóògùn òní tí àwọn èèyàn bá wá, tí àwọn bá kẹ́ ẹ mọ́lé, tó bá pé 1 million tó bá wá sínú ilé, òní tí 10 bá padà, olólọ́fẹ́ ni. Gbogbo àwọn tó dẹ̀ wá kẹ́ ẹ, tó bá bẹ nínú ilé, gbogbo wọn lọ láyà náà ni wọ́n padà. Wọ́n tún débẹ̀ náà, wọ́n pa ẹ̀gbọ́n ẹ̀, wọ́n pa ọ̀rẹ́ ẹ̀, wọ́n pa àwọn èèyàn bẹ̀rẹ̀ pẹ̀tẹ́ òsàn kankan pa wọn. Pẹ́kẹ́ omi o, wọ́n arrest àwọn kan, wọ́n kó wọn lọ, wọ́n detain wọn. Ó ní iye ìgbà tí wọ́n tó fi wọ́n lẹ̀. Bẹ́ẹ̀ náà ni wọ́n Sunday náà ló jáde síta ńgbà yẹn náà, ló bẹ̀rẹ̀ sí lọ sọ fún àwọn bloggers yẹn pé kó máa sọ pé ààrẹ lọ́rùn èèyàn wá sínú ilé ẹ̀. Kí ló kàn ààrẹ pẹ̀lú títí ẹ̀? Wáyé tó ń wọ ààrẹ bíi threat náà? Ó lè máa wọ ààrẹ as threat. Ààrẹ ò wọ ẹ bíi threat náà. Kò sí kan tó kọ ààrẹ. Àmọ́ iye àwọn èèyàn tí ààrẹ ti build, àmọ́ iye èèyàn pàtàkì pàtàkì tí ààrẹ ti build, tí wọ́n lówó lọ́wọ́ jù ẹ lọ, tó ń lágbára jù ẹ lọ nílẹ̀ Yorùbá yìí. Kí ló kan ààrẹ pẹ̀lú gbogbo yẹn? Iṣẹ́ tí Ọlọ́run rán ààrẹ wá ṣe ni ààrẹ ń ṣe. Ààrẹ move on ni. Nígbà tí Àmọ̀tẹ́kùn náà, támọ̀tẹ́kùn náà dé, tí governor wa Ṣèyí Mákindé, tí wọ́n hànà ààrẹ pẹ̀lú ambassador tó gbé mọ́tò fún wọn, bẹ́ẹ̀ náà ló rán àwọn blogger yẹn náà kan lọ síta náà, lọ jáde náà, lọ sọ̀rọ̀ pé ẹ wọ́n gbé mọ́tò. Ó ṣáà ń fẹ́ ibi àṣeyọrí kankan fún ààrẹ Gani Adams. What is your problem? Tó bá fẹ́ ṣe struggle, kò ṣe struggle. Olófẹ́ ṣe struggle. Ṣé àjìjàngbara máa ń gbẹ̀yìn odi ń jà fún ẹ̀tọ́ ẹ̀? Ẹ̀yin tẹ́ ń tẹ̀lé, ṣé àjìjàngbara ó máa ń gbẹ̀yìn odi ń jà fún ẹ̀tọ́ ẹ̀? Ó fẹ́ jà fún ẹ̀tọ́ ọmọ Yorùbá, òun jábọ̀ ẹnu asọ̀rọ̀ asọ̀rọ̀ sọ bótò. Àwọn ọlọ́pàá wá sínú ilé ẹ̀, wọ́n wá raid inú ilé ẹ̀. Lẹ́yìn tó wá sínú ilé ẹ̀, tó wá raid inú ilé ẹ̀, o escape. Lẹ́yìn tó escape, the next thing, o gbé akoto sórí, o gba ọ̀nà Ṣakí cross lọ sí Kútọ́nù. O gba Kútọ́nù, o fẹ́ máa lọ sí Germany, wọ́n mú ẹ ń bẹ̀. At the end of the day, wọ́n fi ẹ́ lẹ̀. Lẹ́yìn tó fi ẹ́ lẹ̀, o gba ọ padà sí Germany. Lẹ́yìn tó wà ní Germany, o fẹ́ wálé wá ṣòkú màmá yẹn, òun bẹ̀bẹ̀, ó ṣe fídíò, gbogbo ayé lórí náà. Ó ṣe fídíò, ń bẹ̀bẹ̀ bí kánjọ́ kan jẹ́ kó wá ṣe òkú màmá yẹn o. Gbogbo àwọn tó bá ti ṣẹ̀, tó ti sọ̀rọ̀ sí, kán má bínú o, kán jẹ́ kó wá sílé wá ṣòkú màmá yẹn o. Ó wá sílé ọ̀nà nígbà tó máa grant ẹ bí kó wá sílé kó wá ṣòkú màmá yẹn, wọ́n ní kó lọ́jọ́ 4 kó ṣòkú màmá yẹn, kó padà. Ó ṣèjọ́ 4, ó lè ó ṣe nǹkan tó ṣe ní ilé tán, ó ṣe nǹkan tó fẹ́ ṣe tán, ó padà sílùú síbi tó wà. Ẹ lọ wo gbogbo àwọn bloggers tó ń sọ ìsọkúsọ tó ń sọ yìí. Majority of them, 90% of them they are not in Nigeria. Olùfẹ́ jà fúnlẹ̀ Yorùbá, o ní structure ńlẹ̀ Yorùbá, o lẹ́gbẹ́ kankan nílẹ̀ Yorùbá. Ẹgbẹ́ ìlànà tí bàbá Akíntóyè dálẹ̀, ẹ ti bà gbogbo ẹ̀ jẹ́, ẹ ti fọ́. Kí ló wà ń bẹ̀? So Sunday Igboho, tó bá mọ̀ ìpọ́ bá fẹ́ ta sáà rẹ̀, jáde síta, jáde síta live and direct, kó ta sáà rẹ̀ direct. Kì í ṣe kó máa rán àwọn ọmọ táwọn wò gẹ́gẹ́ bí ògo lọ́jọ́ iwájú, táwọn wò gẹ́gẹ́ bí ògo ọjọ́ iwájú, kó máa rán wọn tó máa bá kó máa ba kó máa ba kó máa ba orúkọ wọn jẹ́, kó máa rán wọn láti máa ba orúkọ ààrẹ jẹ́, kó máa rán wọn láti máa dalẹ̀ Yorùbá rú. Gbogbo nǹkan tó bá ti ṣe báyìí, wọ́n pè, ó pè wọlé lánàá nígbà tí wọ́n ṣe program lọ. Ó pè wọlé, ó pè ẹ kábíyèsí Ọ̀jájá, ó pè wọ́n wọlé lánàá. Gbogbo nǹkan tó sọ ńbẹ̀ náà, kí ni kókó ọ̀rọ̀ tó sọ níbi tó ti jókòó tí wọ́n ti ń sọ̀rọ̀ nípa pé báwo ni a ṣe fẹ́ dáàbò bo ilẹ̀ Yorùbá? Ó lọ́rọ̀ gidi kan sọ ńbẹ̀ kọjá pé ẹ̀yin bàbá wa, ẹ kóra yín jọ, ẹ kóra yín papọ̀, ẹ kàn pè mí, ẹ pè mí kí n máa bọ̀, kẹ kan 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 kí n máa bọ̀, káwá wọgbó. Ẹ kò yẹ kí àwọn local government Kọ́ máa control yín, kinní kan kinní kan. Ìwọ bó ṣe wà, wọ́n máa ń gbá àwọn local government chairman, wọ́n máa ń gbá wọn létí ṣeré ni. Tí local government chairman kan bá ṣe kinní kan ṣe, wàá gbá létí ni, wàá gbá létí ṣeré ni. Wọ́n máa sọ̀rọ̀ bí tout. Ṣòro púpọ̀ làwọn èèyàn ni. Àwọn tó jẹ́ àwọn tí wọ́n jẹ́ Yorùbá àtàtà, àwọn elite tí wọ́n kàwé torí wọ́n pé tó bá gbọ́ nǹkan tó ń sọ yẹn, wọ́n máa wò pé ṣé èèyàn lélẹ̀, irú èèyàn wo lélẹ̀? Tọ́ọ̀gì játijàti, ò ní presentation, o fẹ́ sọ̀rọ̀ níbi tí àwọn àgbàlagbà Yorùbá tí wọ́n kóra jọ sí, tí àwọn ọba tó lé more than 300 obas tí wọ́n wà, o fẹ́ sọ̀rọ̀ ńbẹ̀, o wọ polo sọ́rùn, o jáde síta, òun sọ rádaràda. Àdóde ẹ o, jáde síta kó sọ nǹkan tó bá wà ní máìndẹ. Àwa ńlẹ̀ fún ẹ, àwa ńlẹ̀ fún ẹ o. Ẹ̀yin ọmọ Yorùbá tàtà, tẹ bá fẹ́ wádìí ọ̀rọ̀ yìí, tẹ máa mọ̀ pé onírọ́ ni àwọn pípò yìí nìyẹn. Ẹ̀dẹ̀ ń parọ́ ojúkorojú. Program tá a ṣe tọba pọ̀ ń bẹ̀ rẹpẹtẹ, tí àwọn èèyàn live screen rẹpẹtẹ, àwọn èèyàn tí yín náà wà ń bẹ̀, Awíkóńkó wà ń bẹ̀, tá a rí ń bẹ̀ tó wà nínú bẹ̀. Ẹ̀dẹ̀ ń parọ́ nǹkan tí ò ṣẹlẹ̀, ẹ̀dẹ̀ ń yí, ẹ̀dẹ̀ sọ pé ààrẹ béèrè owó. Níbo làárẹ̀ ti béèrè owó?
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.